Káàbọ̀ sórí àkójọpọ̀ ìròyìn láti iléeṣẹ́ Kílárígbọ́ Live TV. Ṣáájú, ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn ọ̀hún. Yul Edochie pàdánù àkọ́bí ọmọ rẹ̀ ọkùnrin. Wọ́n ti ṣàwárí ìjọba Làǹdẹ̀. Àwọn ọlọ́pàá abẹ́nú ti rí àwọn tó ń gbèrò ìjọba fìdíhẹẹ́. Iléeṣẹ́ ọlọ́pàá ní Portable yóò fojú ba ilé-ẹjọ́.
No be look for ìdààmú ọmọ ṣẹ́ ní kọ́ má bá wí. No be jẹ́jẹ́ superstar dey. I dey on my own, na dem go come, "Baba, please help me." When I help them, on my own, I dey on my own. On my own lane, I dream about myself. Now I say make I help you, you dey with me, I buy phone for you, dey give you food, you dey sleep for better lọ́lọ́. Different bó tẹ̀ jẹ́ inú igbó náà láti ń lọ lọ́lọ́ everywhere. I be studio for inú igbó, inú igbó ló ti máa blow. I'm a zazu, I live in the zoo. Kò síbi tó ti lè blow. Dem no dey dream about their self.
Àwọn tí mò ń lé eku sí ni wọ́n ń padà léjò sí mi, ṣùgbọ́n kàkà kí ọmọ olóore mi jìn sí kòtò, mọ̀nàmọ́ná ṣiṣẹ́ ìmọ́lẹ̀. Olórin tàkasúfèé Habeeb Okikiola tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Portable ni ó lọ́gun nínú fídíò kan tí ó fi síta lórí ayélujára nígbà tí ó kọ̀ láti tẹ̀lé àwọn ọlọ́pàá fún ìfọ̀rọ̀wérọ̀. Ó ní wọn ò lè mú òun lọ àti wípé ọmọ Nàìjíríà ni òun, bùkátà ìjọba àpapọ̀ sì ni òun jẹ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Portable sọ, ó ní ọlọ́pàá kò lè déédé mú òun lọ láì sọ nǹkan tí òun ṣe, àti wípé àwọn tí wọ́n wá mú òun kò ní ìdánimọ̀ kankan tí ó fi hàn wípé ọlọ́pàá gidi ni wọ́n.
Wò yẹn ní ọlọ́gùn bẹ̀rẹ̀ mi ò ní bẹ́ẹ̀ o. Wo ẹ ti wọlé, ẹ ti wọlé ìtọ̀ wèrè. Ẹ ti fọwọ́ pẹ̀ wèrè lẹ́yìn wèrè. Ìyá sí wẹ̀.
Ẹ̀wẹ̀, alūkkóró àjọ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, ASP Abímbọ́lá Oyeyèmí ti ṣàlàyé wípé ó ti tó ẹ̀ẹ̀márùn-ún tí wọ́n ti fìwé ránṣẹ́ sí Portable eléyìí tí kò dáhùn, àti wípé àwọn tí ó ti kàn sí bàbá rẹ̀ rí ní ẹ̀ẹ̀mejì tí àwọn kò rí èsì. Gẹ́gẹ́ bí àlàyé alūkkóró ọlọ́pàá ọ̀hún, wọ́n ní ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí ó ní í ṣe pẹ̀lú àwọn ẹ̀sùn kan tí wọ́n wá fi kan Portable ni àwọn fẹ́ gbọ́ tẹnu rẹ̀ fún. Nínú àwọn ọ̀rọ̀ tí Portable sọ nínú fọ́nrán ọ̀hún, bí oríṣìí nǹkan mẹ́ta tí ó béèrè lọ́wọ́ àwọn ọlọ́pàá tí wọn kò sì lè fún un ní èsì kankan níbẹ̀, òun náà ní káàdì ìdánimọ̀ wọn, ìwé àṣẹ ẹ̀lọ́múwá àti kí ni ẹ̀ṣẹ̀ tí òun ṣe gan-an.
Tó bá jẹ́ mi lọ́kàn ni màá ti sá lọ. Ó yá, kí lẹ fẹ́ báyìí? Why are you here? And then you call me, then I will come to your office. All my manager will come. I have manager. I have promoter. Yes.
Ẹ̀wẹ̀, ìkan nínú àwọn ọmọọṣẹ́ rẹ̀ tó ti bá a ṣiṣẹ́ rí, ó ti fi fọ́nrán kan síta wípé òun lòún wà lẹ́yìn ọ̀rọ̀ Portable tí òun sì lọ́ọ́ fi ẹjọ́ rẹ̀ sùn ọlọ́pàá látàrí àwọn nǹkan kan eléyìí tó ṣẹlẹ̀ ní àárín àwọn, àti pé oríṣiríṣi nǹkan ni òun sọnù nígbà tí òun wà ní ọ̀dọ̀ Portable tí àwọn èèyàn jí mọ́ lára, àti oríṣiríṣi nǹkan tó ṣẹlẹ̀ láàárín wọn látàrí pé wọn kò mọ iṣẹ́ tí òun ṣe.
I was the one that write petition against Portable. No be today we don write petition. We don write petition since last year December that we write petition against him, and we have called him that come someone, but the police have tried their possible best. They've called him. They did not want his name to spoil online. Though he spoiled my own name online, but those police did not want his name to spoil online, so they invite him. They give him 3 months, at least 3 months and over. Come to our police station, come and wá sọ tẹnu ẹ nǹkan tí o ṣe fún bọ̀bọ̀ yìí, tí why tó fi nà bọ̀bọ̀ yìí. He beat me, he assaulted me, seized my property, says false, ó parọ́ mọ́ mi online, nǹkan tí mo ṣe.
Ẹ̀wẹ̀, iléeṣẹ́ ọlọ́pàá ti sọ̀rọ̀. Wọ́n sọ wípé látàrí fídíò tí Portable ṣe lórí ìgbà tí àwọn ọlọ́pàá tí wọ́n lọ sí ibi tí ó ti ń ta ọtí láti lọ mú un, wọ́n sọ wípé ó ṣeé ṣe kí Portable kí ó fojú ba ilé-ẹjọ́ lórí bí ó ṣe ṣe sáwọn ọlọ́pàá ọ̀hún.
And then you call me, then I will come to your office. All my manager will come. I have manager. I have promoter. Yes. No, don't tell me. Don't get kill myself. Oh yeah, what did I do? What's in that competition? Kí ló wà ní petition? No, don't tell me this one I'm doing. You not help me. I'm a superstar. I'm a celebrity.
If you are a celebrity,
Show me your ID card, everybody. Show me your ID card, okay? No.
Tí mi bá ti rúfin, mi rúfin, federal government liability náà lè bá sọ̀rọ̀. Ìjọba lèmi náà, federal government liability, àwọn náà ṣiṣẹ́ fún ìjọba. I work for APC. I work for APC. I work for APC. Àkọ́ Tinubu. Àwọn náà ní Nàìjíríà báyìí. Ẹ nà, àwọn náà kọ́ tó Nàìjíríà. Who are those people? Kí ló wá ṣe pẹ̀lú mi? Kí ló ṣẹlẹ̀?
I know. My question about what you tell
Because of you.
Ó dàbí ẹni wípé nǹkan kò ṣẹnure mọ́ láàrin òṣèrékùnrin Dàmọ́lá Ọlátúnjì àti ìyàwó rẹ̀ Bukola Arugba. Nínú ọ̀rọ̀ eléyìí tí ń fò káàkiri lórí ayélujára àti èyí tí ó lu síta láti ẹnu blogger kan eléyìí tí ó máa ń fi ọ̀rọ̀ àṣírí àwọn òṣèré síta, bó ṣe sọ. Wọ́n sọ wípé Bukola Arugba ti kó jáde nínú ilé. Eléyìí ni yóò jẹ́ ìgbà kejì tí ọmọbìnrin ọ̀hún yóò kó ẹrù rẹ̀ jáde látàrí àwọn àṣemáṣe kan tó ní í ṣe pẹ̀lú ọkọ rẹ̀. Ẹ̀wẹ̀, ọ̀pọ̀lọpọ̀ èèyàn lórí ayélujára ni wọ́n ti ń sọ sí ọ̀rọ̀ yìí. Àwọn kan sọ wípé ọmọ dáadáa, alálùbáríkà àti ìyàwó rere ni Bukola Arugba jẹ́, ṣùgbọ́n òun náà fi ọmọbìnrin míì ṣe àtẹ̀gùn wọ inú ilé Dàmọ́lá Ọlátúnjì ni. Bẹ́ẹ̀ náà ni àwọn míì sọ wípé ohun tí ó gbìn òun náà ni ó padà wá ká, torí pé pàṣán tí wọ́n fi na ìyálé òun náà ni Dàmọ́lá padà wá mú tí ó fi na ìyàwó, nítorí wípé oṣù 9 ni ìgbéyàwó àkọ́kọ́ alárédè tí Dàmọ́lá ṣe jẹ́ kí Bukola Arugba kó tó lóyún fún un. Oyún ọ̀hún eléyìí tí Bukola fi bí ìbejì làǹtì lanti.
Lord Jesus is our ladder. Brother, follow, follow the ladder, follow the ladder, follow the ladder to heaven.
Wọ́n ti kéde ìpapòdà ọ̀dọ́bìnrin òṣèré Gbémi ni ó ti wà nínú orí àìsàn kan látàrí àìsàn jẹjẹrẹ ti ilé ọmọ tí wọ́n sì ti ń ṣe ìtọ́jú ẹ̀ dé apá ibìkan kó tó di wípé wọ́n kéde ikú rẹ̀ yìí. Àwọn tí ó jẹ́ ọ̀rẹ́ àti ojúlùmọ̀ tí wọ́n súnmọ́ sọ wípé níbi tí ó gba ìtọ́jú dé, ara rẹ̀ ti ń yá dáadáa kó tó di wípé eléyìí tí ó gba ẹ̀mí rẹ̀ yìí kó tó tó jáde síta látàrí àìsàn òun náà ni ó pàpà bá lọ. Àwọn ọ̀rẹ́, ojúlùmọ̀ àti àwọn akẹgbẹ́ rẹ̀ wọ́n ti bẹ̀rẹ̀ sí fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn àti àdúrà ránṣẹ́ sí òbí ọ̀dọ́bìnrin ọ̀hún. Wọ́n ti ṣàwárí adẹ́rìn-ín-pòṣónú òṣèré eléyìí tó máa ń fi eré lérèfé ṣèkìlọ̀ ìwà lórí ayélujára, Ganiu Kẹ́hìndé Mọ̀rúfù, eléyìí tí gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ mọ̀ sí Ìjọba Làǹdẹ̀. Ìròyìn sọ wípé lẹ́yìn tí ó ti ṣìnà tán ni ó fi fóònù rẹ̀ sílẹ̀ sínú ilé tí kò sì padà wọlé mọ́. Nínú fídíò tí ìyàwó rẹ̀ ṣe lẹ́yìn tí wọ́n ti lọ́ọ́ fi ọ̀rọ̀ ọ̀hún lọ àwọn ọlọ́pàá ní arábìnrin yìí ti ké gbàjarè wípé ọkọ òun kò wálé, àwọn kò sì gbúròó rẹ̀ síbì kankan.
I'm Ijoba Lande's wife. My husband has been missing for the past 3 days. Please, I don't know what to do.
Gẹ́gẹ́ bí ohun tí a gbọ́, wọ́n ní àti bí ijọ́ 3 nínú ọmọkùnrin ọ̀hún ti ń ro àròkàn tí ó sì ń sọ wípé ọkàn òun pòrúurú, eléyìí tí àwọn olóyìnbó ń pè ní depression, èyí tí ó farahàn nínú post kan tí ó ṣe gbẹ̀yìn ní ọjọ́ Sunday tí ó kúrò nílé yìí àti nínú àtẹ̀jíṣẹ́ kan eléyìí tí ó fi ṣọwọ́ sí àwọn tí ó súnmọ́ tí ó ti béèrè ìrànlọ́wọ́ rí lọ́wọ́ rẹ̀. Gẹ́gẹ́ bí àwọn olólùfẹ́ rẹ̀ àti àwọn akẹgbẹ́ rẹ̀ ṣe dìde sí ọ̀rọ̀ rẹ̀ tí wọ́n sì ń wá káàkiri nígbà náà.
Ta nínú wọn?
Ọlọ́run jẹ́ kára kó bá o.
Balẹ̀.
Ọlọ́run jẹ́ kára kó bá o.
Shut up. Shut up.
Ní báyìí, nínú fọ́nrán eléyìí tí ó wà lórí ayélujára báyìí ni ó ti fi hàn wípé wọ́n ti mú adẹ́rìn-pọ̀ṣónú ọ̀hún Ìjọba Làǹdẹ̀ padà sí inú ilé rẹ̀. Kété tí ó wọnú ilé ní ọmọkùnrin ọ̀hún bú sẹ́kún.
Alhamdulillah.
Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ lórí ayélujára ti wòye wípé ṣe ni ó yẹ kí wọ́n mú Ìjọba Làǹdẹ̀ lọ sí ilé ìwòsàn níbi tí àwọn akọ́ṣẹ́mọṣẹ́ wà, eléyìí tí wọn yóò ṣe àyẹ̀wò lórí ọ̀rọ̀ àròkàn eléyìí tí ó sọ pé ó ń ṣe òun, yàtọ̀ sí pé kí wọ́n fi sí inú ilé. Gẹ́gẹ́ bí a ṣe rí nínú fọ́nrán ọ̀hún pé ọkùnrin ọ̀hún bú sẹ́kún nígbà tí ó wọlé, wọ́n ní kò ṣe àpẹẹrẹ tó dára rárá, bí bó ṣe ní yẹ kí wọ́n fi sí ibì kan, pàápàá ilé ìwòsàn, kí ohun tí wọn kò lérò kó má pàpà wá ṣẹlẹ̀, kó má lọ burú jáì ju tàtẹ̀yìnwá lọ.
You did what? Huh? You did what? You shut up. You kneel
Ọmọ ọkùnrin àgbà òṣèré elédè òyìnbó Yul Edochie ti papòdà. Ọmọ ọ̀hún papòdà lẹ́yìn tí wọ́n sọ wípé ó bá àwọn ọ̀rẹ́ rẹ̀ ṣeré bọ́ọ̀lù níbi tí ó ti dédé ṣubú lulẹ̀ tí ó sì ń nà, tí ó ń gan, tí ó ń le, ṣùgbọ́n tí wọ́n gbé lọ sí ilé ìwòsàn àwọn ọmọdé. Ṣùgbọ́n lẹ́yìn tí wọ́n gbé e débẹ̀ ni àwọn dókítà sọ wípé ọmọ ọ̀hún ti jáde láyé. Kí Ọlọ́run kí ó dẹlẹ̀ fún ọmọ ọ̀hún, kí ó sì tu àwọn òbí rẹ̀ nínú.
Huh? Shut up. For your punishment, you go outside and kneel down under the sun. You face the sun until the princess comes back and pray she returns. If she doesn't, your lives will be at stake.
Àwọn ọlọ́pàá abẹ́nú lórílẹ̀‐èdè yìí ti sọ̀rọ̀ síta lórí àwọn ọ̀rọ̀ kan tí wọ́n kẹ́fín lábẹ́lẹ̀ wípé àwọn kan wọ́n ń gbèrò bí wọ́n ó ṣe fi ìjọba fìdíhẹẹ́ lọ́lẹ̀ látàrí wípé wọn ò fẹ́ kí ẹni tí àwọn èèyàn dìbò yàn ní ilẹ̀ Nàìjíríà kó jókòó gẹ́gẹ́ bí ààrẹ lórílẹ̀‐èdè yìí. Ẹ̀wẹ̀, nínú ìwádìí wọn míì tí ó tún ti bù síta báyìí ni wọ́n ti sọ wípé àjọ DSS wọ́n ti rí ojú àwọn kan nínú òṣèlú tó jẹ́ ìkàn eléyìí tí ó jẹ́ wípé wọ́n fẹ́ lọ́wọ́ nínú dídi ìmọ̀ eléyìí tí wọ́n fẹ́ kí ìjọba fìdíhẹẹ́ ó wáyé dípò tí ààrẹ tí wọ́n dìbò yàn yóò fi jókòó nílẹ̀ yìí.
Yóò ní tì yín. Ìbànújẹ́ ò ní bá yín. Ọlọ́run ní fi ọjọ́ òní fún yín.
Ààrẹ tí wọ́n dìbò yàn nílẹ̀ Nàìjíríà, Aṣíwájú Ahmed Tinubu, ó ti sọ wípé kí àwọn èèyàn gbárùkù ti òun lójúnà àti mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ìdàgbàsókè ilẹ̀ Nàìjíríà ní ohun tí ó jẹ òun lógún báyìí, tí òun sì ti pa gbogbo agbára àti ọkàn pọ̀ láti ti orílẹ̀-èdè Nàìjíríà débi èrè. Ó ní ẹ̀jẹ́ tí òun jẹ́, tí òun sì sọ nínú ọkàn ara òun ni pé láti ṣe rere àti láti jẹ́ kí ayé kí ó dẹrùn fún gbogbo èèyàn lórílẹ̀-èdè yìí. Bí ó tilẹ̀ jẹ́ pé ọjọ́ ìbí rẹ̀ ti ọdún yìí ni ó ní pé kí àwọn èèyàn kẹ́kọ̀ọ́ fi gbàdúrà fún òun kí òun lè ṣe àṣeyọrí.
Yeah. So young there.
Ilé.
Ilé-ẹjọ́ Kò-tẹ́mi-lọ́rùn nílùú Àbújá ti dá Gómìnà Adeleke láre lẹ́yìn àyẹ̀wò gbogbo ohun tí ilé-ẹjọ́ Tribunal dànù lẹ́yìn ìdìbò tí ó gbé e wọlé nínú oṣù keje ọdún tí ó kọjá. Nínú ìdájọ́ ìgbìmọ̀ ẹlẹ́ni mẹ́ta ọ̀hún nílùú Àbújá ni wọ́n ti sọ wípé kò sí ọ̀rọ̀ wípé ẹnìkan yí ìwé láti ṣe èrú ìbò nínú ìdìbò ìpínlẹ̀ Ọ̀ṣun eléyìí tí ó wáyé nínú oṣù keje ọdún tó kọjá, àti wípé ẹ̀rọ BVAS nìkan kọ́ ni ọ̀nà tí àjọ INEC ń gbà ṣe iṣẹ́ wọn. Nítorí náà, wọn kò lè dá ẹjọ́ náà lórí ohun tí BVAS fún wọn nìkan. Eléyìí tí ó mú kí ilé-ẹjọ́ Kòtẹ́milọ́rùn dá ìdájọ́ Tribunal nù, eléyìí tí ó mú kí Gómìnà Adeleke jáwé olúborí lẹ́yìn gbogbo àyẹ̀wò. Èèkàn àti àgbà ọ̀jẹ̀ nínú iṣẹ́ ológun, ẹni tí ó tún fìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ ológun nílẹ̀ yìí lásìkò ìjọba Ọ̀gágun Sani Abacha, Ọ̀gágun Ọládípò Díyà ti papòdà. Ìkéde ìpapòdà wọn ni àwọn ẹbí wọn fi síta ní inú àtẹ̀jíṣẹ́ lẹ́yìn ìpapòdà wọn ní ọjọ́ 26 oṣù kẹta ọdún yìí, eléyìí tí àwọn ẹbí sọ wípé kí àwọn èèyàn fi àwọn sínú àdúrà gẹ́gẹ́ bí wọ́n ṣe máa kéde ètò ìsìnkú láìpẹ́. Iléeṣẹ́ ológun náà ti ṣí ìwé ìbánikẹ́dùn tí àwọn olólùfẹ́, òṣìṣẹ́ àti àwọn ojúlùmọ̀ tí wọ́n sì ti bẹ̀rẹ̀ sí ní lọ buwọ́ lù ú. Ẹ̀wẹ̀, ìjọba ìpínlẹ̀ Ògùn níbi tí Ọ̀gágun Ọládípò Díyà ti wá sọ wípé àwọn yóò ṣe ẹ̀yẹ ìkẹyìn alárinrin fún akíkanjú ọmọ ilẹ̀ Nàìjíríà ọ̀hún tí ó tún jẹ́ ọmọ ìpínlẹ̀ náà. Ọ̀gágun Díyà ti fìgbà kan rí di ipò ńláńlá tí ipò gbòógì mú níbi iṣẹ́ ológun, tí ó sì tún kópa nínú ìjà abẹ́lé nígbà náà lọ́hùn-ún. Lẹ́nu iṣẹ́ ológun náà ni Ọ̀gágun Ọládípò Díyà ti kàwé sí i nínú ìmọ̀ òfin. Ẹni ọdún 71 ni bàbá kọ́lọ́jọ́ tó dé. Kí á tó lọ, ẹ gbọ́ kókó ìròyìn ọ̀hún lẹ́ẹ̀kan sí i. Yul Edochie pàdánù àkọ́bí ọmọ rẹ̀ ọkùnrin. Wọ́n ti ṣàwárí ìjọba Làǹdẹ̀. Àwọn ọlọ́pàá abẹ́nú ti rí àwọn tó ń gbèrò ìjọba fìdíhẹẹ́. Iléeṣẹ́ ọlọ́pàá ní Portable yóò fojú ba ilé-ẹjọ́. Kò ní jù báyìí lọ lórí àkójọpọ̀ ìròyìn fún tòní, ìyẹn àwọn ìròyìn tó ti ṣẹlẹ̀ sẹ́yìn lórílẹ̀‐èdè wa nínú ọ̀sẹ̀ tó kọjá. Táíwò Àtọ́lágbé ní ó ka ìròyìn ọ̀hún, ẹ̀ máa yáṣẹ́ o.